Àdùkẹ́ ṣe búburú fún mi, kí búburú máa bá Dùkẹ́, ìjákulẹ̀ kó máa bá Dùkẹ́. Àdùkẹ́ àti Promise and Faith kí wọ́n máa jọ di 5 and 6. Àtòun àtìwé àti record, àtòun àtàwọn customer àjọ ẹ̀ kí wọ́n máa ṣègbè. Gbọ́ ẹni tó lòun, nítorí pé ó sọ, ó ní ká kanlẹ̀kùn, ìwọ yóò ṣí fún wa. Ó ní ká béèrè, ìwọ yóò fi fún wa. Gbẹnu mi ṣàṣẹ, Jésù Kristi Olúwa wa, àmín.
Madam, mi ò mọ ohun tẹ́ ń là kọjá o.
Ah, Àdùkẹ́ alájọ ni. Ó jẹ́ kí n máa rí ìlàkàkà kọjá. Ìlàkàkà yẹn le.
Tẹ́ ẹ fi ìjà fún Ọlọ́run jà, kẹ́ ẹ fọwọ́ lẹ́rán. Kí ló dé?
Wípé mi ò gbàdúrà bí onígbàgbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi sá. Ṣé mo lè rephrase àwọn àdúrà mi?
Ìdí tí mo ṣe wá nìyẹn.
Ẹ ṣé gan ni sá. Pásítọ̀, nínú ìwé mímọ́, ẹ rí i pé orin Dáfídì ló pọ̀ jù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ló dé tí orin Dáfídì ṣe pọ̀ jù? Nítorí pé Dáfídì rí pìtìpìtì ayé ni.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ta ni mentor mi? Ǹjẹ́ Dáfídì ni? Torí Dáfídì wà frustrated. Ó dé level kan, Dáfídì gan gbé Ọlọ́run ṣépè. Á tún pèrè ẹ̀ padà. Á tún ní kọ́kọ́ Ọlọ́run dáríjì òun. Ṣé ẹ gbọ́ nǹkan tí Dáfídì sọ? Ó ní pé sọ ọmọ wọn di ọmọ ọlọ́mọ. Pa ìyá àti bàbá wọn. Ó ní jẹ́ kí àwọn alọ́kólóhunkígbe, àwọn alọ́nilọ́wọ́gbà, ó ní jẹ́ kó gba nǹkan ní wọn. Ó ní sọ wọ́n di ẹni yẹpẹrẹ. Mo fi ọ́ rè.
Ah, madam, madam, kí ló dé?
Àdùkẹ́ alájọ, mo fi ọ́ rè, mo fi ọ́ bú.
Ẹ̀mí mímọ́.
Igbó dúdú, igbó awo. Ó yá, rìn jìnnà, rìn jìnnà. Sani Sátánì, ègbé ni Fádùkẹ́ àti owó àjọ tó ń gbà. Wọ́n mú mi rántí Nebukadnessari